Tọ́pẹ́ Àlàbí ti padà sọ̀rọ̀ síta, tó sì bá àwọn tó jẹ́ olólùfẹ́ rẹ̀, tó bá wọn sọ̀rọ̀. Ṣé ẹ gbàgbé orin tó kọ? Ẹ má má jẹ́ ká gbàgbé o pé àjò láyé yìí, ọ̀run nílé wa. Oníkálukú tí wá nájà lọ́jà o. Àkókò mi lọ, ilẹ̀ ń ṣú o. Bílẹ̀ bá ti ṣú, dandan ní kárelé o, torí àjò láyé yìí, ọ̀run nílé wa. Gbogbo mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé iná, ilé ayé iná ló mọ̀nà. Tọ́pẹ́ Àlàbí náà ti kọ́. Ṣùgbọ́n gbogbo bí ọ̀rọ̀ ìròyìn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí, gbogbo ẹ̀, ó ṣeéṣe kí lórí ẹ̀rọ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ káàkiri ni wọ́n ti gbé ìròyìn yẹn. Ṣùgbọ́n èmi náà fẹ́ wá mú wá fún èèyàn olólùfẹ́ wa ń bì báyìí. Mo ní fọ́nrán fídíò yẹn lọ́wọ́ tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wò ó. Mo máa fún yín láàyè dáadáa láti wò ó, nítorí pé Tọ́pẹ́ Àlàbí fúnra ara rẹ̀, òun náà ló sọ̀rọ̀. Tọ́pẹ́ Àlàbí fúnra ara rẹ̀, ó pe àkíyèsí àwọn olólùfẹ́ rẹ̀ sí, àtàwọn tó nífẹ̀ẹ́ rẹ̀, àtàwọn tí ò nífẹ̀ẹ́, nítorí pé ilé ayé yìí, bó o ṣe ń wà tó ní fans, ló ní àwọn tó ní tó ṣe fans yẹ tí wọ́n gbá tiẹ̀. Àwọn kan wà tí wọ́n gbá tiẹ̀, tí wọ́n kò fẹ́ràn ẹ. Àwọn kan wà tó yẹ pé kì í ṣe pé wọ́n gbá tiẹ̀, wọn kò rí ẹrọ ọkọ̀ rí tiẹ̀ rò rí. Ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo èèyàn pátápátá. Fídíò, fọ́nrán fídíò yẹn wà lọ́mi tí mo máa play ẹ̀ fún yín. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ bá mi share, ẹ bá mi jẹ́ kó délé, kẹ́ jẹ́ kó dóko. Ẹ má gbàgbé o wípé kẹ́ ẹ like, kẹ́ ẹ comment, ẹ fi èròǹgbà yín sọ, nítorí pé ẹ̀yin tẹ́ ń wò wá báyìí, ẹ̀yin náà ni ẹ̀yin lẹ lọ́gbọ́n, ẹ̀yin lẹ lóye tí ẹ sì ń wò wá dáadáa. Bẹ́ẹ̀ sì rí, ẹ má gbàgbé wípé àyè wà fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ gbé ìpolówó ọjà wá. Ẹ àti ṣé àyè yẹn sílẹ̀ báyìí pé ẹ fẹ́ gbé ìpolówó ọjà wá o, ẹ fẹ́ ká bá yín advertise, ẹ fẹ́ documentary ní, bóyá kí a bá yín documentary ìlú yín ni o, mọ̀lẹ́bí yín ni o, nítọ̀kan tí ẹ fẹ́ ká bá yín documentary ní, iṣẹ́ wa ni. Tàbí ẹ fẹ́ gbé iṣẹ́ alága dúró, alága jókòó fún wa, iṣẹ́ wa ni. Iṣẹ́ akéwì, iṣẹ́ wa ni. Ẹ fẹ́ ká bá yín voice jingle, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín yìí, tàbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ gangan ní orí ímeèlì wa. Ẹ máa wò pé Olúṣọlá Ìṣọ̀lá oníròyìn tún dé. Bẹ́ẹ̀ ni wọ́n fi àyè sílẹ̀ fún yín kẹgbẹ́ èròǹgbà Tọ́pẹ́ Àlàbí lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ jáde, wọ́n sọ lọ́tún, sọ̀rọ̀ lọ́sìn. Àwa tá a sọ̀rọ̀ lábẹ́ comment section, àwa náà sọ̀rọ̀ jáde, a sọ̀rọ̀ lọ́tún, a sọ̀rọ̀ lọ́sìn. Ṣùgbọ́n ẹnu ọlọ́fà báyìí lẹ́tí ń gbọ́ fà wípé mo ti tá ibi ó bá wá balẹ̀ sí ló máa ní ibi ọ̀gángan bíbá ni mo tá sí. Kí ni Tọ́pẹ́ Àlàbí ní sọ lásìkò yìí? Kí ló ti sọ lásìkò yìí? Àwọn lára àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, mo fẹ́ kí ẹ dé. Ṣé ẹ mọ̀ wípé lọ́pọ̀ ìgbà a máa ń lùlù ògídìgbò, òwe la sì fi ń pa. Tá ò bá fẹ́ sọ̀rọ̀, ẹ̀nà la fi ń sọ̀rọ̀, tá a bá fẹ́ láàyè lẹ̀ pé kó yí àwọn kan tí kì í tí a fẹ́ kó yé. So mo fẹ́ kí ẹ fi òye àti ọgbọ́n ẹ̀yin àgbà kẹ́ fi gbé ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí eléyìí tí mo fẹ́ pè fọ́nrán fídíò ẹ̀ yìí. Ẹ jẹ́ fún yín láǹfààní àti àyè kẹ́yìn náà wò, ẹ̀yin náà gbọ́n nǹkan tí Tọ́pẹ́ Àlàbí sọ.
Mo fẹ́ràn oge, ṣùgbọ́n mi ò lówó ẹ̀. Ọlọ́run ò tí ìfijọ́ kan dá mi jókòó rí. Ó ní, "Tọ́pẹ́, má lo yẹtí, má lo chain, má lo wig." Ọlọ́run ò bá mi sọ́rí. Orí mi tí mo máa ń bò wọnú church, Ọlọ́run kọ́ ló sọ fún mi pé kí n máa borí wọnú church. Èmi ni mo mọ̀ọ́mọ̀ sọ pé níbikíbi tí màá ti minister láyé, àfi táwọn bá sọ fún mi pé dé wig mi lọ́bẹ̀, tọkàndéédé wá wọ́ mi pé kí n wá kọrin nìkan ní mi ní borí. Ṣùgbọ́n tí n bá ti mo jẹ́ ẹnìkan tó yẹ pé mo wà dramatic gan, tí n bá ń kọ orin kan, tí n bá rí i pé orin yẹn ò nílò earring, mi ò nílò earring nínú fídíò yẹn. So tẹ́ bá wò mí nínú fídíò bẹ́ẹ̀, ẹ ní rí earring létí mi. Mo rí i pé orin yẹn ò jẹ mọ́ ni. I'm a theatre practitioner to the core, so I know what fits each song that I sang. So when I want to shoot my video, I know how to dress for each videos. Nígbà yẹn lọ́hùn-ún, àwọn èèyàn kì í rí earring tó tóbi létí mi. Wọn kì í rí, wọn mọ̀ pé mi ò lówó fi rà á ni. Wọn mọ̀ pé nǹkan tí mo rí lò ni mò ń lò. Wọn tún wá mọ̀ wípé nínú fídíò tí mo fẹ́ yà ń gbà yẹn, ibi tó wọ́ sí nìyẹn wípé mi ò gbọ́dọ̀ lo earring. Báwo ni mo máa kọrin kí lè má da oró tí mo lè fẹ́ sunkún, mo lè fẹ́ wà lábẹ́ igi, mo fẹ́ wà nínú ìyà, kí kíní yẹn bá lè jọ nǹkan tí mò ń sọ, kí n dẹ̀ tún lo earring? Ṣé ẹni tó bá ń jìyà máa ń lo earring ni? Ṣó ń rówó rà ni? Àti pé nígbà yẹn gan, èmi gan ò tiẹ̀ ní. Nígbà tó wá dé stage kan nínú ayé mi, Ọlọ́run wá ti ń dá mi lóhùn, torí gbogbo ìrìn àjò ayé mi, èmi àtọkọ mi, gradual process ni. Àti ìsáré lé nǹkan kan rí láyé yìí. Èmi àtọkọ mi, Sọjí Àlàbí, àti ìsáré lé nǹkan rí jọta tí rìnrìn àjò ayé wa ní pé ká wá lé kinní yẹn, ká wá sọ pé tá a bá ti rí kinní yẹn o, n tó máa gbà lá máa fún o. Àṣírí tẹ́ ẹ bá ti rí wa, tá a bá ti ṣe anything ìtọ́lọ́run fún wa láàyè àti lóore ọ̀fẹ́ láti ṣe láṣẹ. Ọlọ́run ọkọ mi á ní tó tọ́lọ́run ò bá ti ṣe ẹ̀já filẹ̀. Ṣàṣà la fi rí ẹni tó ràn wá lọ́wọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wa títí wá o, ní títí wá o, a lè ka gbé èèyàn méjì mẹ́ta lọ títí wá o. Ó ní mo ṣe ṣe 50th, mo sọ pé ẹ máa dáwó, ẹni tó 5,000 lẹ̀, tó fi 3,000 lẹ̀. Nǹkan tó wù mí lélẹ́yìí mo ṣe sọ, mo ní mo ṣe 50, mo ní mo pé 50 báyìí, ó yá, ẹ máa fún mi ní nǹkan. Mo mọ̀ ọ́n mọ̀ sọ ni, torí pé kì í ṣe bẹ́ẹ̀ la ṣe ń ra àwọn èèyàn. À ń ṣe, a ní offer, a ní foundation tá a ti ń tọ́jú àwọn less privilege. A ní foundation tá a ti ń tọ́jú àwọn opó. Ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún là ń dá nìkan ná owó, àtèmi àtọkọ mi. Gbogbo ntọ́lọ́run fi fún wa nínú iṣẹ́ ìránṣẹ́ wa, a máa ń give it back to God three times in a year. February, third Sunday, Praise the Almighty. Èèyàn méjì mẹ́ta la máa rí. Ẹlòmíà promise wa 3 million, àfún wa 1 million. Ẹlòmíà promise wa 2 million, àfún wa ní 500. Oríṣiríṣi bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tó bá di April, a lọ sílé àwọn aláìníyà, àtọ́jú wọn, àfún wọn ní nǹkan, akọrin fún wọn, àdẹ́ra nǹkan tó tágbára bá ká, àkólọ́bẹ̀. Tó bá di December, àtọ́jú àwọn opó. Opó tá a tọ́jú last time, 250 ni wọ́n. Bá a ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn, ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún. Àtúntì mú ta Amẹ́ríkà wọn báyìí nísìn, àtúntì ṣe Praise the Almighty lamẹ́ríkà nísìn. Nígbà tí mò ń kọ orin yẹn, mi ò lówó earring mi. Nígbà tó wá dáàrin kan tí Ọlọ́run wá gbéṣẹ́ ẹ̀ dé, tèmi náà ń rí jájẹ díẹ̀díẹ̀, tí mo lè lọ sọ́jà lọ ra earring tó ń wọ̀n èmi láti wọ̀, àwọn èèyàn kan dẹ̀ wá dìde, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ wípé Tọ́pẹ́ Àlàbí ti wọnú ayé o, kò lo earring tẹ́tẹ́lẹ̀, o ti ń lò nísìnyí o, kò pupa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti kò pupa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dúdú ni o. Ṣé ìwọ ló bí mi? Ṣé o mọ̀ pé ìyá máa ń jẹ́ kéèyàn ṣì gbà mí? Kò dẹ̀ ní ṣì débi wípé ẹ̀ ní mẹ́rin tó pupa. Ṣé ẹ̀ tí ì rí sàlẹ̀ orí mi rí ni? Mo ti dirun lórí Instagram rí, ẹ̀ ti rí sàlẹ̀ orí mi rí. Ṣé ẹni tó dúdú máa ń pupa lórí ni? Ìkórira, kò sí nǹkan tí ò lè ṣe fún yàn láyé. Tó o bá ti kórìíra èèyàn kan, tó o bá ti fẹ́ràn ẹ̀, tàbí tó o ti gbọ́ nǹkan kan tí ò dá nípa èèyàn, wọ́n lè fún ẹ, wọ́n lè ṣìnà, torí pé ẹni tán sọ̀rọ̀ nípa ìfún ẹ gan, ó lè jẹ́ olóore títí ẹ gangan. Wọ́n wá ní Tọ́pẹ́ Àlàbí ó ti ń ṣe kinní kan nísìnyí gan, ẹ ti ń wọnú ayé o, ẹ ti ń báyé rẹ o, ẹ ti ń ṣe kinní kan kinní kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan gbà ẹ̀. Ṣùgbọ́n ibo là ń lọ? Kí la pè ọ́ fún? Tó o bá tá a bá pè ọ́ síṣẹ́ orin kíkọ, dandan ni kó ìdí tí mo fi sọ sórí ara mi yẹn.
Mo fẹ́ràn oge, ṣùgbọ́n mi ò lówó ẹ̀.
Òun náà lẹ ti gbọ́ yẹn. Kò sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ nítorí pé mo fẹ́ fẹ́ àyè sílẹ̀ fẹ̀yìn aráalé kí ẹ̀yin náà kẹ́ ẹ fi èròǹgbà yín. Èmi ò fẹ́ fi èròǹgbà kankan nítorí pé ó ti ń dàbẹ́ ní pé bóyá tí olómi ọgbọ́n wa máa pọ̀ jù bí rọ o. Kákọ̀ gbé wá fẹ̀yìn aráalé kẹ́ ẹ fi èròǹgbà yín sọwọ́ sábẹ́ comment, káwọn èèyàn tó kù náà kí wọ́n lè fi ṣe àríkọ́gbọ́n, káwọn ọlọ́rọ̀ náà tí wọ́n bá náǹfààní àti wò, káwọn náà lè wò pé ibo lọ̀rọ̀ kù sí, ìgbésẹ̀ wo náà ni ó jẹ́ kí àwọn náà gbé. Ẹbí tí ń tòótọ́ o, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ bẹ̀yẹ̀ ẹ̀kọ́ ló kọ́ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn pè mí. Ọmọ ara kẹ́ni mímọ̀ jẹ́ méjì ọmọ ẹnu ní sinmi ẹ̀kọ́ kì í sinmi. Ẹ mọ̀ pé màmá sọ fún yín pé láyọ̀ láyọ̀ báyìí la máa pàdé. Ẹ má gbàgbé, ẹ bá wa share, ẹ subscribe sórí.